ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين والصلاة والسلام الأتمان الأكملان على خير البرية سيدنا وحبيبنا محمد صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين.
صلى الله
أما بعد. A fi ọpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba àgbà, ọba àkọ́kọ́, ọba àgbẹ̀yìn, ọba títí lọ láíláí, ọba tó yan Islam lógidì ẹ̀sìn wípé ẹ̀sìn kan ṣo tó ń yọ́nú sí nínú gbogbo ẹ̀sìn nínú ni. Àwa dúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Pé ó ní káwa máa jẹ́ mùsùlùmí. Ọlọ́run ọba tó ti ṣe wá ní mùsùlùmí, Ọlọ́run má yí wa sọmọ yí wa padà sáìdá láíláí.
Allahumma amin.
Ìwà ìjọsìn táwa ṣe tá fi wá fẹ̀sílẹ̀, Ọlọ́run má jẹ́ á ṣe láíláí.
Allahumma amin.
Àṣetánì tí mo ń kọ díẹ̀ ní láti dúró sàn lérí ìlànà Ọlọ́run, Ọlọ́run má jẹ́ ó ráyè lára wa láíláí. Ọlá àti tóbi Ọlọ́run. Àwa tọrọ kí àtìgè fún Ànábì wa Muhammad Sallallahu alayhi wa sallam, ànábì tí Ọlọ́run ọba fi ránṣẹ́ sí gbogbo àgbáláyé wípé kó máa jẹ́ ìmọ́lẹ̀, kó máa jẹ́ ìkẹ́, kó máa jẹ́ olùtọ́ni sọ́nà.
sallallahu alayhi wa sallam.
Ọlọ́run kó bá wa kí ànábì, kó kí àwọn ará ilé rẹ̀, kó kí àwọn sàábé rẹ̀, kó kẹ́ gbogbo àwọn àlùmọ̀ Ànábì wa Muhammad
Àmín. sallallahu alayhi wa sallam
tí ó máa tẹ̀lé sọ́nà ànábì tálíkì àwọn òfìdí. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam àti gbogbo ẹni tí Ọlọ́run bá ní kí a máa láǹfààní àti lè máa wò wá lórí àmúmọ̀wòrán Sunna TV. Àtúndé lónìí pẹ̀lú ètò wa, ètò ìbéèrè àti èsì nípa ọ̀rọ̀ ẹ̀sìn Islam. Àmọ́ ní ọ̀yájọ́ tòní, ìbéèrè àti èsì nípa ààwẹ̀ Ramadan tí à ń bá lọ yìí, tí Ọlọ́run bá ti ní ká máa gbà débi tá à ń gbà dé lónìí, Ọlọ́run kó ṣe gbogbo ẹ̀ ní àtẹ́wọ́gbà fún wa.
Allahumma amin.
Gbogbo tí ń jẹ́ ìjọsìn nínú oṣù Ramadan yìí, Ọlọ́run já lè ṣe pẹ̀lú ìrọ̀rùn.
Amin.
Àláfíà tá a fi ń ṣe Ramadan, owó tá a fi ń ṣe Ramadan, Ọlọ́run kó kó tiẹ̀ ní kọ̀ọ̀kan wa.
Amin.
Má jẹ́ a rí dààmú, má jẹ́ a rí wàhálà nínú oṣù yìí.
Àmín.
Ọlọ́run jẹ́ kan ṣọ̀rí Ọlọ́run. Àwọn àfáà tá a sì máa ń wá gbàlejò wọn ní gbogbo ìgbà, tẹ́yìn náà ti mọ̀, tẹ́ ẹ sì ti mọ̀ ètò wọn, ẹ sì ti mọ ìsọ̀rọ̀ sí wọn, ẹ sì ń jàǹfààní lára wọn ní gbogbo ìgbà tí kò ní àtakò. Àwọn náà ni ustaz wa, Ustaz Shakir Akínyẹmí. Kí Ọlọ́run ọba kó bá wa ṣàlékún mímọ̀ wọn, kó ṣàlékún làákàyè náà, kó ṣàlékún òye tí Ọlọ́run ọba fún wọn tí wọ́n fi ń to ọ̀rọ̀ kọ̀ọ̀kan.
Allahumma amin.
Mímọ̀ náà kò ní bà níbi tó dé o, yóò máa lé sí ni.
Allahumma amin.
Arzikí tí Ọlọ́run ọba ti ṣe yóò tún máa pọ̀ sí, yóò máa gbòòrò. Gbogbo àwọn ọmọ tí Ọlọ́run bá bùn wá, Ọlọ́run yóò fẹ́ ní kọ̀ọ̀kan wọn lálùbáríkà.
Allahumma amin.
Yóò wá gún àwa náà lẹ́mìí nídìí iṣẹ́ rẹ̀, nídìí iṣẹ́ dáadáa.
Àmín.
Ọlá àti tóbi Ọlọ́run. Àwa àti wọn lónìí, Láàjọ jomitọ́ lọ́rọ̀ nípa ààwẹ̀ Ramadana tí à ń bá lọ. Àmọ́ kó tó di ibi wípé a wà á bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nípa ààwẹ̀ yìí, kí àwọn SARS kí wọ́n bá wa kí àwọn aráalé.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi ajma'in, wa ba'd. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Lẹ́yìn tí a dúpẹ́ fún Ọlọ́run, atọ̀rọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad àti òun àti àwọn aráalé àti àwọn sọ̀hábà rẹ̀ àtàwọn tó bá tẹ̀lé orí pa wọn pẹ̀lú ti dáadáa títí fi dijọ́ ẹ̀san, ọjọ́ tí owó àti ọmọ àti ẹwà àti ipò àti ìran àti ọlá àti ìmọ̀ òní wúlò ẹ àfẹn tó bá lọ bá Ọlọ́run ọba mi ní ọkàn tó dáwọ́ dasẹ̀ sílẹ̀ fún Ọlọ́run. Àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run jẹ́ alẹ́ ní tí ó jèrè níjọ́ náà, má jẹ́ àpàdánù. A kí gbogbo wa lórí ètò TV Sunna Yorùbá, lọ́kùnrin wa, lóbìnrin wa, lọ́mọdé wa, lágbàgbà wa, níbikíbi tí a wà tí à ń wò wá ní wákàtí ọ̀wọ̀ yìí. Ọlọ́run kó bá wa kí ẹnì kọ̀ọ̀kan wa. Àwẹ̀ Ramadan tí a ń bá lọ, àforíjì tí ń bẹ́nu Ramadan náà àti ìkẹ́ àti àánú àti gbígbàdúrà àti ìbọ́kùnná kúrò lọ́rùn ẹrú, Ọlọ́run má ṣe fi ṣètẹ́nì kọ̀ọ̀kan wa. Má jàjẹ́ olórí ibú nù Ramadan, má jàjẹ́ olórí ibú lẹ́yìn Ramadan. Ọlọ́run má ṣe wá lẹ́ni ẹ̀kọ́, ṣe wá lẹ́ni tó ti ṣe àmójúkò fún. Ọlọ́run tí oníkà bẹ̀rẹ̀ pẹ̀lú bisimilahi, Ọlọ́run jẹ́ àparí pẹ̀lú alhamdulilayi. Azikita máa ná àti alágbára àti àlàáfíà tá a fi ṣe ìjọsìn, tá a fi lè gba ẹ̀san tó tóbi, Ọlọ́run má fi hàn ẹnì kọ̀ọ̀kan wa. Àkìyín, Ọlọ́run kó bá wa kíyìn o. Àwa kúrò níbẹ̀, àkí àwọn dòkítọ́rù wa, ẹni ọlá ẹni ọlá tí Ọlọ́run fi wọ́n ṣe aṣíwájú níbi ètò TV Sunna tí wọ́n ń darí ẹ̀. Ọlọ́run má jẹ́ àfi ń ṣe àfẹ́kù lásìkò yìí. Ọlá àti tóbi Ọlọ́run jẹ́ kó rè yín lékún. Ọlọ́run má tẹ̀ yín, má tì yín o. Má jẹ́ má padà sí ibú, má jẹ́ má padà sí ìgbà, má fi yín fọ́ta mú, má fẹ̀rẹ̀ yín fọ́ta rín, má jẹ́ kí ọ̀tá sọ fún yín pé Ọlọ́run ẹ̀ náà dà. Ọlọ́run má jẹ́ mọ́ o. Àkíyín, Ọlọ́run bá wa kíyín, ilé yín ọ̀nà yín jẹ́ orójú, àwọn aya yín, àwọn ọmọ yín, Ọlọ́run kó dá wọn sí. Àfihàn fi kí gbogbo àwọn ẹbí bàbá wa Alùthani, ọjà tí bàbá dákalẹ̀, Ọlọ́run má jẹ́ kí ó jòrò, má jẹ́ ó di ahoro. Ọlọ́run má jẹ́ kí ọjà náà kú láéláé. Ọlá àti tóbi Ọlọ́run àti gbogbo ibikíbi tí irú àwọn ọjà dáadáa báyìí wà níbi tí àwa náà ti gbé mú mi lọ́dọ̀ Sheikh wa Taofik Abubakar àti gbogbo ilé kéwú pátápátá. Àwọn bàbá náà, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n o. Èyí tí wọ́n ṣe sílẹ̀ òun náà là ń rí. Ọlọ́run jẹ́ ká náà rí oore ṣe. Ìpàdé àwa pẹ̀lú Ọlọ́run jójó ọgbà dẹ́ra. Lẹ́yìn eléyìí, a kí gbogbo àwọn àfáà tí wọ́n ti ń gbà bí kọjá. Ọlọ́run má ṣe kí ẹnì kọ̀ọ̀kan yín, Ọlọ́run kó san yín ní ẹ̀san olóore. Àwa kí àwọn bàbá wa ẹni ọlá, bàbá wa Abdulrazak tí wọ́n jẹ́ olùgbọ̀wọ́ ètò yìí. Ọlọ́run bá wa ṣe àlékún dáadáa yín, bá wa ṣe àlékún oríire yín. Tó bá tásìkò tẹ́ gbẹ̀san, Ọlọ́run jẹ́ ṣàbámọ̀ rẹ̀, má jẹ́ ṣàbámọ̀ bú tí ń bá ti mọ̀ ń ti ṣe jù báyìí lọ ní kọ́lọ́run sọ̀rọ̀ yín. Má jẹ́ kí iná tán owó yín o. Èyí tẹ́ ná yìí, Ọlọ́run kó fi àlùbáríkà sí. Èyí tó kù lọ́wọ́ yín, Ọlọ́run kó fi àlùbáríkà sí. Àwọn ọmọ yín, àwọn aya yín, Ọlọ́run bá wa dá wọn sí. Àtàwọn àtẹ̀yìn àtàwọn náà, Ọlọ́run kò ṣe gbogbo wa lórí láyé àti àlùkìyà. Àwa ṣàdúà fáwọn tí ń jẹ́ ọlọ́wọ́ bọ́ǹtìnì nínú iṣẹ́ TV Sunna, lọ́kùnrin wọn, lóbìnrin wọn. Ọlọ́run má ṣe gbàdúrà wọn. Orí ọwọ́ rẹ̀, Ọlọ́run má ṣe ṣe fún wọn. Ọlọ́run má ra wọn láre, má tẹ̀ wọn, má tì wọn. Ọlọ́run bá wa tó wọn, bá wa yó wọn, má kàn wọn lábùkù, má ra wọn láre, jẹ́ kí wọ́n tẹ́gbẹ́, jẹ́ kí wọ́n kó tẹnu, jẹ́ kí wọ́n jẹ́ kó ṣẹ́kù. Ọlá àti tóbi Ọlọ́run, Ọlọ́run má kárẹ̀ bá wọn, má kórẹ̀wẹ̀sì bá wọn. Ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀.
Tó Ustaz, Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀.
Àmín.
Àkọ́kọ́ ìbéèrè wa tí àwọn èèyàn máa ń sábà bi wá ní gbogbo ìgbà nípa ọ̀rọ̀ àwẹ̀ Ramadan, ṣé pé ká jẹ́ mùsùlùmí ó ti tó ká fi gbàwẹ̀, àbí àwọn májẹ̀mú kan tún ń bẹ tá a gbọ́dọ̀ ṣàkíyèsí ẹ̀ lára ẹni tó fẹ́ gbàwẹ̀?
Naam. Alhamdulillahi wa salatu wa salamu ala rasulillah. Bó kí yín doctor, Ọlọ́run kí ó bá wa kí yín. Ìbéèrè tẹ́ béèrè yìí, ìbéèrè pàtàkì ni tí ó ṣe pàtàkì ká nímọ̀ nípa rẹ̀, nítorí pé àwẹ̀ gbígbà yìí ó ní májẹ̀mú. Ihun tá a sì pè ní májẹ̀mú, ihun tó ṣe pé tí a bá ti ṣàwẹ̀ fẹ́ kú ẹ̀, ihun tá a fẹ́ ṣe ò lè lálàáfíà. Ó dìgbà tá a bá rí kí ihun tá a fẹ́ ṣe tó lè jẹ́ ṣíṣe. Ihun tí ń jẹ́ májẹ̀mú nìyẹn. Tá a bá ti fi ṣàfẹ́kù májẹ̀mú ni, a lè ṣiṣẹ́ yẹn mọ́ kíṣẹ́ yẹn lálàáfíà, àfi kárí. Tí a bá wo alukur'an gẹ́gẹ́ bí ohun tí ẹ sọ, ẹ rí pé Ọlọ́run sọ fún alukur'an wípé ya ayyuhalladhina amanu kutiba alaykumus siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Ọlọ́run ní mo pè yín onígbàgbọ́ òdodo, wọ́n ṣe àwẹ̀ lọ́ranyàn Lé yín lórí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe àwẹ̀ lọ́rùn ẹ̀ láwọn ẹni tó ti ṣíwájú yín, kẹ́ lè bá jẹ́ni tí ó payà Ọlọ́run. Ẹ rí i pé Ọlọ́run bá pe àwọn onígbàgbọ́ òdodo níbẹ̀. Ọlọ́run ò sọ pé bóyá ọmọdé àbágbàlagbà, Ọlọ́run onígbàgbọ́ òdodo ni tá a fi mọ̀. Ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ fún wa pé kullu mauludin yuladu ala fitra, gbogbo ọmọ tá a bá bí pátápátá, wọ́n bí wọn lérí Islam, lérí imani ni wọ́n bí wọn. Fa abawahu yuhayyidanahu aw yunassiranahu aw yumajjisana. Àwọn bàbá rẹ̀ ni ó wá ṣe sábàbí, wọ́n sọ di Yahudi, wọ́n àbí kó di Nasara, àbí kó di àwọn tí ó máa bọ òrìṣà, tí ó máa bọ iná. Níbi eléyìí, Ànábì jẹ́ ká mọ̀ wípé gbogbo wa pátápátá àbí wa lérí Islam ni. Àwa tí Ọlọ́run wá ní ká kò lérí Islam náà, má jẹ́ fèsì míì fi pààrọ̀ o. Àwọn ẹni tó kò lérí, Ọlọ́run bá dá wọn padà. Tí a bá wò dáadáa, a rí wípé níbẹ̀ ni àtọmọdé àtàgbàlagbà Ọlọ́run pa wọ́n pọ̀, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ níbi àwẹ̀. Ẹ rí àwẹ̀ kó tó di gbígbà, ẹni tó fẹ́ gbà àwẹ̀ gbọ́dọ̀ ní májẹ̀mú kan. Alákọ̀ọ́kọ́, al-Islam. Kárí wípé mùsùlùmí lẹni tó fẹ́ gbà àwẹ̀, gẹ́gẹ́ bọ́lá wọn ṣe pè wá pẹ̀lú ìpè tó dá wípé mo pè yín onígbàgbọ́ òdodo. Òun náà ní Islam wa. Ká jẹ́rìí pé kò sẹ́ni tó yẹ ká sì lódodo àyàfọ́ Ọlọ́run ọba. Òun ní àkọ́kọ́. Tá a bá tú ọkàn yẹn o, a gbọ́dọ̀ wípé ó dáwọ́ dẹsẹ̀ sílẹ̀ fún Ọlọ́run ọba. Ìyẹn ni wípé Islam, tá a bá wá ní Islam náà, gbogbo ohun tí ń ba Islam jẹ́ kò gbọ́dọ̀ tọwọ́ ẹni tí ó gbààwẹ̀ jáde. Gẹ́gẹ́ bí kíni? Ìmáa mú ẹbọ mọ́ Islam, ashirk. Irú ẹni tí ń ṣẹbọ, tí ń ṣe Islam, tí ń ṣe égún, tí ń ṣòro, tí tún pè rẹ̀ ní mùsùlùmí, ibo ní kákẹ́ ẹ sí? Irú ẹni bẹ́ẹ̀, Ọlọ́run ò pè wọ́n fáwẹ̀ o, májẹ̀mú ò pé lára ẹ o, àfi kó túbá, kó padà sínú Islam, kó sì má padà sínú ẹbọ mọ́ nínú ẹ̀, asihir.
Ẹ má tì ní mo dá yín lóhùn.
Naam.
Ǹjẹ́ ẹni tí ń gbàwẹ̀ lọ́wọ́ tí ó wá ṣẹlẹ̀ wípé ó ní nǹkan kan, ó ti gbàwẹ̀ ní kí n tó jáde nílé láàárọ̀, mo gbọ́dọ̀ fún fúnpá kan,
Àbí mo gbọ́dọ̀ sáré àbùlá àbùfà, ó gbọ́dọ̀ pọ̀fọ̀ kan.
Ṣé àwẹ̀ yẹn
Àbógun tajà, ó fẹ́ wẹṣẹ kan.
Ṣé a tún lè kà á kọ́ ẹni tí ń bẹ nú àwẹ̀?
Ọlọ́run bá wa dúpẹ́ fún yín, dókítà. Gbogbo ẹni tí ń ṣerú eléyìí pátápátá yìí ṣe mùsùlùmí. Àlàyé náà là ń ṣe. Ìwọ ìyá tó ń lọ sọ́jà, tó ní ọṣẹ kan tó fẹ́ wẹ̀, tó ní lọ́fíńdà kan tó fi fúnra tí ó jẹ́ kó má ta, ó ń ṣe mùsùlùmí. Ọlọ́run ò pè é fáwẹ̀, nítorí pé ó ti dábọ̀ òrìṣà, ó ti wá ràn lọ́wọ́ lọ́dọ̀ nǹkan míì tó yàtọ̀ sọ́lọ́run. Ìwọ ló sọ fọlọ́run pé iyyaka na'budu wa iyyaka nasta'in. Ìwọ Ọlọ́run ọba ní màá sìn, ọ̀rọ̀ ẹ̀ náà ní ti máa tọrọ àròṣe. Àbí bẹ́ẹ̀ kọ́, ìkan bẹ́ wọ́n pè ní ẹ ìṣọ́rí ni o. Wọ́n lè sọ pé kó lọ wá igi tí Ṣàngó pa, kó lọ pọ̀ máwọn irinṣẹ́ kan, kó fi sí gbẹ́rẹ́ síwájú, pé bí Ṣàngó bá pa igi tó bá pàrókò mọ́, bíi ti igi ńlá kọ́, bí Ṣàngó bá pàràbà tó bá pàrókò mọ́. Gbogbo eléwọ̀n yìí, bẹ́yẹn bá ń ṣe tó lóhùn gbà wẹ̀, ń febi panú ni o, kò láwẹ̀. Ọlọ́run ò pé kò sí náà onígbàgbọ́ òdodo, nítorí pé ohun tí ń takò ìgbàdo òdodo, ó ti tọrọ ẹ̀wọ̀. Àbí bẹ́ẹ̀ kọ́, ń ṣe jálàbì, bóyá yẹsẹ́ wò fáwọn èèyàn, àbáwọn èèyàn ń lọ yẹsẹ́ wò lọ́dọ̀ ẹ̀, yóò máa lérí eku káàkiri gbòòrò.
Yóò tún wà nú àwẹ̀.
Ó tún wà láwẹ̀ náà, ìyẹsẹ́ wò. Àbí bẹ́ẹ̀ kọ́, eré ọ̀gà, yóò máa jó nǹkan, yóò máa wo omi, yóò máa da, wọ́n ti ń pè, yóò máa da owó ẹyọ. Èyí tí wọ́n ń ṣe mí léèmọ̀ ni pé yóò tún di kùránì, yóò ti kọ́kọ́rọ́ bọ̀nú ẹ̀, yóò wá di lókun báyìí, yóò lóun fi ń woṣẹ́. Ìmọ̀ ṣe jálàbí, ìwọ tó bá ń ṣe jálàbí, àbó ń lọ ṣe, àbí wọ́n ń ṣe é fún ẹ, àbí wọ́n náà ló ń lọ ṣe, ó sí náà ẹni tọ́lọ́run pé o májàmú òpè lára ẹ o. Ó yẹ ká lè sòdodo fúnra wa. Kò yẹ ká pàfin lóyìnbó nítorí pé a nífẹ̀ẹ́ yín, a sì fẹ́ kẹ́ ṣoríire. Tí kórìíra kọ́. Tí mùsùlùmí bá ń bẹ lẹ́ni tí ń ṣerú àwọn nǹkan báyìí, tó bá gbàwẹ̀, kò láwẹ̀, nítorí pé kì í ṣe mùsùlùmí. Àkọ́kọ́ májẹ̀mú ni pé al-Islam, kí Islam, kéèyàn jẹ́ mùsùlùmí. Ẹlẹ́ẹ̀kejì nínú májẹ̀mú, al-bulug. Òun náà ni pé kéèyàn bàlágà. Èyàn Ọlọ́run ò tí ì lè la nǹkan bọ̀yàn lọ́rùn títí èyàn ò fi bàlágà. Kí là ń pè ní bí bàlágà? Ìyẹn ni pé kí ó ti dá nǹkan mọ̀. Kì í ṣe kó dá nǹkan mọ̀ nìkan, tó bá jẹ́ ọkùnrin, kó ti dẹni tó hurun lábẹ́, àbí bẹ́ẹ̀ kọ́ ó ti hurun gbọ̀n, àbí bẹ́ẹ̀ kọ́ ó ti sùn, ó ti lálàá pé òun gbóbìnrin láṣepọ̀, ó ti dàmíra. Tó bá jẹ́ obìnrin ní kárí pé ó ti gúnmú, tàbó ti hurun lábẹ́, tàbó hurun lábíyá, tàbó rí nǹkan oṣù. Àwọn nǹkan wọ̀nyí tá a bá ti rí lára èèyàn, irú ẹni bẹ́ẹ̀ ńkọ́, ó ti bàlágà. Tá a bá rí lásìkò tá a wà yìí pé èèyàn kan rí nǹkan oṣù lójijì báyìí nísìn, irú ẹni bẹ́ẹ̀ ó bẹ̀rẹ̀ sí gbààwẹ̀ lọ lẹ́ẹ̀kan náà ni, ó ti bàlágà.
Ǹjẹ́
Tó bá parí nǹkan oṣù, Ó ti bàlágà nìyẹn.
Àwọn ọmọ wa kéékèèké tí wọ́n ń gbàwẹ̀ ńkọ́, bó ni àwẹ̀ tí wọ́n ṣe wá rí?
Naam, àwọn ọmọ wa kéékèèké, ó dáa ká kọ́ wọn sí rí àwẹ̀ gbígbà. Kódà ká tún ní kàdó tá a máa fún wọn. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú wọn báwọn bàbá ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú pé àgbàdo aago 12, nígbà tó yá ó di àgbàdà yìí nítorí pé agbára wọn ò lè gbé títí títí. Ọmọ tá a bá rí wípé Ọlọ́run ní kó lè máa gbà pẹ̀lú ọjọ́ orí ẹ̀ tó kéré ní tí ò ti bàlágà, ó yẹ ká máa ṣe kàdó fún láti fi lè máa encourage ẹ̀ níbi ẹ̀sìn, nítorí pé nínú téèyàn ń torí ẹ̀ encourage ọmọ, ẹ̀sìn jẹ́ kan. Ọmọ bá ní mọ̀ ẹ̀yàn wálé, á sara kàdó fún. Eléyìí náà fẹ́ ṣẹ̀sìn ní ẹ̀sìn la wá ṣe láyé, òun gangan náà ó yẹ ká ra kàdó fún. Kò sí láì fi ká kọ́ àwọn ọmọ wa gẹ́gẹ́ bá a ṣe ń kó wọn lọ mọ́ṣáláṣí, lọ kọ́ wọn nígbà tí ń kírun ni, ó dáa náà bẹ́ẹ̀ ká máa kọ́ wọn lẹ́sìn. Náà òun ni pé kéèyàn bàlágà, ìyẹn ni wípé gbogbo àmì tá a máa ń rí lára èèyàn, ìbá aṣọkùnrin ìbá aṣọbìnrin ni, tá a bá ti lè rí kan nínú gbogbo àwọn àmì yìí, onítọ̀hún di kíni. Ẹlẹ́ẹ̀kẹta, kó jẹ́ni tí ń bẹ nílé tí ó rìnrìn àjò, nítorí pé Ìsìláàmù yọ̀ǹda fẹ́ni tí ó bá ń rìnrìn àjò pé kó ṣínu. Ó lè jẹ́ pé rìnrìn àjò avion, ó lè jẹ́ tẹsẹ̀, ó lè jẹ́ ti kẹ́tẹ́kẹ́tẹ́, ó lè jẹ́ ti metro, ó lè jẹ́ ti pípọn, ó lè jẹ́ ti ọkọ̀ orí omi. Gbogbo èyíkéyìí tó bá ti lè jẹ́ nínú ìrìn àjò, Ìsìláàmù yọ̀ǹda fún wípé kó ṣínu. Ṣùgbọ́n mo fẹ́ ṣàlàyé kékeré kan bẹ́ẹ̀, nítorí pé mo mọ̀ pé ìbéèrè rẹ̀ padà wá sílẹ̀ yìí pé tó bá lágbára láti gbààwẹ̀ ńkọ́? Ìsìláàmù gbà láyè pé tó bá lágbára láti gbààwẹ̀ kó gbà, ṣùgbọ́n tí ò bá lágbára, fa'iddatu min ayyamin ukhar. Kí ni tọ́ka sí ẹ̀? Hadith méjì kan wáyé látọ̀dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tí àwọn sàábé gbà wípé laysa minal birr as-sawmu fi safar, pé kò sí nínú iṣẹ́ olóore ká máa gba àwẹ̀ nígbà tá a bá ń rìnrìn àjò. Hadith mi tún wá wá táwọn sàábé rìnrìn àjò pẹ̀lú Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam lásìkò tílẹ̀ gbóná, lásìkò ọ̀dálẹ̀, lásìkò ooru. Ó ní faminna sa'imun wa minna ma lam yasum falam yu'ib ba'duna ba'da. Ó dáwọn rìnrìn àjò pẹ̀lú ànábì, ń bẹ nú àwọn táwọn gbààwẹ̀, ìsì ń bẹ náwọn táwọn ò gbààwẹ̀. Èèyàn kò báyàn kan gbé kílódé tó gbà, èèyàn kò báyàn kan gbé kílódé tó gbà. A jẹ́ pé iqraru nàbí sallallahu alayhi wa sallam, ìhun tá ànábì validé ni nígbà tí wọ́n ń ṣe pé mo validé ẹ̀, a jẹ́ pé tó bá lè gbà kò sí láì fi, àmọ́ tó bá lè gbà bá láì kò san nígbà míì. Lẹ́yìn eléyìí ni àṣehà, kéèyàn wà lálàáfíà, kéèyàn má jẹni tí ń bẹ ní dùbúlẹ̀ àmódì. Ẹni tí bá wà ń bẹ ní dùbúlẹ̀ àmódì, ó póríṣi méjì. Àmódì kan ń bẹ, espoir wà kéèyàn lè lálàáfíà. Irú àwọn àmódì tí espoir wà pa lè lálàáfíà ni, irú àwọn àmódì bẹ́ẹ̀, fa'iddatu min ayyamin ukhar, àwọn ilé wọn ni wọ́n fòǹkà àwẹ̀ títí wọn sẹ́yìn Ramadan láti gbà. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àmódì tó jẹ́ pé kò sẹ́sìpọ̀ wà, ikú náà ni máa ń parí ẹ̀. Eléyìí ni fídíàtun ta'amu miskin, irú ẹni bẹ́ẹ̀ àwọn tálíkà ni ó máa fún ní oúnjẹ, ni ó máa rọ́pò ààwẹ̀ fóun. Mo fẹ́ pè wá sákèésí kan tí máa ń sábà ṣẹlẹ̀ níbi ọ̀rọ̀ afẹ́ fún yàn lóúnjẹ àbáfẹ́ gbàwẹ̀. Òun náà ni pé a rí nínú àwọn tíra míì tí wọ́n kọ sí wípé yóò ṣe fídíà, yóò tún wá gbàwẹ̀. Kò rí bẹ́ẹ̀ nínú ṣẹ̀ríà Islam. Alaqalu sahih, imma fídíà wa imma alqada min ayyamin ukhar. Nǹkan méjì ní Islam gbé kalẹ̀, èyí tó bá rọ̀ ẹ́ lọ́rùn ni, kì í ṣe pé ó pa méjèèjì pọ̀. Ìgbìyànjú àwọn àfáà ní kọ́lọ́mbà àṣà wọn lẹ́sàn-án rẹ̀ nínú kó ṣe wípé o fẹ́ fi oúnjẹ tó fẹ́ fún tálíkà, o fẹ́ fi di, tàbí kó ṣe wípé ó gbà àwẹ̀ náà, ìkànnì méjì ló ṣe. Wọ́n máa béèrè sí pé ẹ dákun àfáà, tàbí afẹ́ fáwọn tálíkà lóúnjẹ, ó dín wọn kí ni ó kéré ju nǹkan tó tó kìló kan. Tá a bá sọ pé ohun tó tó kìló kan pé tí n bá fún ní ìrẹsì ńkọ́, báwo ni ó ṣe ṣe é jẹ? Ó yẹ kó ronú ẹ̀. Ó fẹ́ fún ní ìrẹsì, ó yẹ kó ronú bí ó ṣe ṣe jẹ. Ó dá SARS, tí n bá fẹ́ fowó ṣe ńkọ́, kò sí láì fi 1500, 2000 fún tálíkà kan fúnjọ́ kan, ó ti tó bẹ́ẹ̀ náà. Tó bá wà lágbára jù bẹ́ẹ̀ lọ, kò sí ohun tó burú. Wa man tatawwa khairan fa huwa khairul lah. Tó bá ń ṣàpá tètè dáadáa, òun náà ni wípé dáadáa ó máa jẹ́ tiẹ̀. Ǹjẹ́ àwọn májẹ̀mú yìí, ó jẹ́ májẹ̀mú tá a gbọ́dọ̀ rí lára mùsùlùmí kó tó di wípé yóò gbààwẹ̀. Èyí tí ó kù, òun ò sábà wọ́pọ̀ mọ́ ni pé kó jẹ́ pé ọmọlúwàbí ni, kó má sí lábẹ́ olówó, nítorí pé tó bá ń bẹ lábẹ́ olówó, yóò máa ṣiṣẹ́ fólówó ẹ̀, ààyè àti gbàwẹ̀ ò ní sí fún. Ṣùgbọ́n alhamdulillah, tó bá tiẹ̀ kú láwọn ìlú kan, kò sábà tún Wọ́pọ̀ mọ́ pé bóyá òwò ẹrú tún kù mọ́.
Kò lẹ́sẹ̀
Ó jẹ́ níwọ̀nba ṣókí nípa ohun tí ẹ béèrè, àlàyé tí a lè fún ní kí Ọlọ́run kó kún wa.
Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀.
Àmín.
Nígbà tí ẹ ń sọ̀rọ̀ lọ́lẹ́kan, ẹni wa ala alladhina yutiqunahu fidyatun ta'amu miskin.
Naam.
Ǹjẹ́ ẹ lè fún wa lálàyé díẹ̀ nípa àyà yìí, torí wípé ìrújú díẹ̀ ń bẹ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfà nípa rẹ̀, kọ́dà lérí Sunna TV wa yìí náà, àwọn àfà tí wá sọ̀rọ̀ nípa ẹ̀ tí ẹnu kò sí rí nǹkan pàtó nípa àyà yìí. Ẹ bá wa ṣàlàyé ẹ̀ fáwọn aráalé, àwọn òfin ẹ̀sìn tí ń bẹ lára ẹ̀.
Naam, Ọlọ́run kí ó bá wa dúpẹ́ fún yín. Á kí gbogbo àwọn àfa wa náà tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀. Kò sí èyí tí ò fi mọ̀ sọ̀rọ̀ dùn wọn o, gbogbo wọn ló fi mọ̀ sọ̀rọ̀. Ihun tí wọ́n sì rí nínú tírà ni wọ́n sọ. Bí sì ṣe máa rí lọ́dọ̀ àwọn àfa nìyẹn. Ibi tẹ́mi ó gbọ́yé sí, ó lè yàtọ̀ síbi tí wọ́n gbọ́yé sí. Ibi tí wọ́n gbọ́yé sí, ó lè yàtọ̀ síbi tí wọ́n gbọ́yé sí. Fatwa kan ṣẹlẹ̀ ní Jazair láàrin àwọn olùmọ̀ méjì tí àkàlérí àwọn mọ̀ṣúrat wípé àwọn ọmọ kan, bàbá wọn tí làákàyè bá wá fún nígbà míì, làákàyè sí fún gbà míì. Wọ́n lọ bá olùmọ̀ àkọ́kọ́ wípé, ah, ẹ dákun, Ẹ wípé bàbá wa kò sí làákàyè fún, báwo ni ká ṣe gbà?
ààrẹ Alzheimer.
Àfáàn fún wọn lésì wípé fídíà tó ń tọ́ àmú miskin. Ẹ àfa àkọ́kọ́ ń sọ fún wọn pé tó bá pẹ́ bàbá yóò bá ní làákàyè mọ́, kò rúfin alukọ́lá mẹ́ni salas, nítorí pé tá a bá ní kíyàn ní làákàyè, ó ti wọnú bí bàlágà tá à ń sọ tẹ́lẹ̀ o. Tí bàbá yóò bá ti ní làákàyè, a jẹ́ wípé àwẹ̀ ò sí fún mọ́ nìyẹn.
Kìíní fún ni.
A jẹ́ wípé tó ẹ ní nǹkan kan tẹ́ ṣe. Wọ́n lọ bá àfa olùmọ̀kejì, ń sọ fún wọn wípé ẹ máa fún èèyàn lóúnjẹ sẹ́pò bàbá yín. Èyí tẹ́ fi gbé bàbá yín sípò wèrè ni, Ẹ kú gbé bàbá yín sípò ẹni tí ò lágbára láti gbà àwẹ̀ ní láti fi jẹ́ pé birrul walidayn, ẹ ṣe dáadáa fún bí yín.
Wèrè. Ó tún jẹ́ àǹfààní ẹ̀san látọ̀dọ̀ Ọlọ́run.
Ó tún àfa àkọ́kọ́ wá pa àfa kejì wípé at-taqwa qabla al-fatwa, a ìpáyọ̀ Ọlọ́run ṣe pàtàkì kó tó di pa ṣe fatwa.
Torí pé
Àfa ẹni àkọ́kọ́ ni rí pé lóòótọ́ ohun tóun náà sọ rí bẹ́ẹ̀, ṣùgbọ́n rí pé bí tẹ́lẹ̀ yìí tún ronú lọ pé èyí tá a fi pe bàbá wa ní wèrè, kákú pé lẹ́ni tí ò lágbára láti gbàwẹ̀, ó lọ́lá ju pé ká ṣe ká kọ́nsílẹ̀ bàbá wa gẹ́gẹ́ bí wèrè lọ.
Èyí wọn náà ní kọ̀nfàmù fún wa wípé ọ̀rọ̀ fatuwa dúró lórí àgbọ́yé.
Bẹ́ẹ̀ni, ó sì dúró lérí ìbẹ̀rù Ọlọ́run.
Ìbẹ̀rù Ọlọ́run.
Ó sì dúró lérí pé kéèyàn ní bu'dun nadhar, kéèyàn jẹ́ni tí ó máa wòye dáadáa.
Tí a bá tẹ̀ ti mọ̀ wípé Anabi Dáúdà àti Anabi Sulemana
aleyhi salam, bàbá àtọmọ.
Bàbá àtọmọ, tọ́pọ̀lọpọ̀ béèrè lọ sọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ni.
Tí bàbá sọ tiẹ̀, tọ́lọ́run wá sọ pé fàfàhámúná Sulemana.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ sí wípé ọ̀rọ̀ fatiwa àmọ̀ bẹ́ẹ̀ lọ́n kọ́ lọ́n mọ̀ fún alágbọ̀ọ́yé.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn ìgbà tí ìbẹ̀ Ọlọ́run bá wà, àgbọ́yé lérí nǹkan kọ̀ọ̀kan gẹ́gẹ́ bó ti ṣe yẹ tí ó fi lè jàǹfààní fún mustafti, tí ò ní jẹ́ pé òfin ẹ rí i pé àǹfààní ẹni àwọn tó wá ṣèbéèrè
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. lẹ́lọ́mí máa ń wò.
Náà ní ẹ̀hẹ́ àǹfààní tí ẹ̀san tí ẹni tó wá ṣèbéèrè fẹ́ rí látara ń tó béèrè, òun lẹ́nì kejì wò.
Dáadáa, pé àǹfààní wípé bàbá yín ẹ gbà ládàá lérí bàbá yín, ẹ gbọ́dọ̀ pé wèrè.
bàbá yín Bàbá pé wèrè.
Kò nítumọ̀.
Kò sáǹfààní kan fún mọ́ lẹ́yìn pé kò ti kí but tá a bá ní kó tá a bá sì tún ṣe báyìí, Ẹtúgbà pò lọ́dọ̀ lọ́wọ́ bá ní kọ́lọ́n kó ṣàlékún mímọ́ àwọn afáàní.
ó tún dáa. Allahumma amin. Àwọn àfáàní òsì torí ẹ̀bí inú síra wọn. Ẹni àkọ́kọ́ pẹ́ ní kejì pé ah, ah, mo gbà fún ẹ. Ìpáyọ̀ Ọlọ́run máa ń ṣáájú fatiwa ni. Bá a ṣe gbọ́dọ̀ rí nítorí ká má sọ àwọn àfáà di classico.
Wallahi, Jazakumullahu khair.
Amin.
Jazakumullahu khair.
Àwọn àfáà tá a sọ ìdúkù láyé tí ì dì sí o.
Àwọn ẹ̀kọ́ tá à ń fẹ́ káwọn àfáà wa mọ̀ kọ́nu.
Ká má sọ ọ̀rọ̀ fatiwa àbọ̀rọ̀ mọ̀, ká má sọ di Barca pẹ̀lú Real, táwa sọ di classico. Aláìmọ̀ máa sọ pé ah, àfa lágbájá ó nímọ̀ jà àfa lágbájá. Kí ni wọ́n fi ń mọ̀? Irinṣẹ́ wo ló wà lára ẹ̀ tó fi mọ̀ pé lágbájá nímọ̀ ju lágbájá lọ? Gbogbo àwọn nǹkan wọ̀nyí, àyíwá sẹ́nsẹ́ fọlọ́wọn bá ní kọ́lọ̀ ń kó gbogbo àmọ́ ṣe ọ̀là àti tóbi káwá padà síbi àyà tí ẹ̀wí àyàbálẹ̀ lẹ́yìn kó lè bá jàǹfààní. Ọlọ́wọ́n bá ń sọ lálùkọ́ pé wal alladhina yutiqunahu fidyatun ta'amu miskin. Nínú àwọn hadith mi, wọ́n ní ash-shaykhu wa shaykha, àwọn arúgbó lọ́kùnrin àtàrúgbó lóbìnrin Tí ò lágbára láti gba àwẹ̀ káwọn fún yàn lóúnjẹ, kì í wá ṣàwọn nìkan. Lérí mọ́sálà yìí, àwọn olùmọ̀ wọ́n kó àwọn èèyàn púpọ̀ sábẹ́ wípé àwọn ẹni tí ò lágbára láti gba àwẹ̀, gẹ́gẹ́ bí àpèjúwe aláboyún tàbẹ́ni tí ń fọmọ lọ́mú. Àwọn afáyà pé ṣé a fẹ́ gbé sáyè àwọn ẹni tí ń rìnrìn àjò ni àbágbèsè àárín àwọn ẹni tó yẹ pé wọn ò lágbára? Bẹ́ẹ̀ náà lẹni tára rẹ̀ ò yá, wọ́n pín àyè ara sí méjì. Èyí tá a lẹ́sìpọ́à wípé yóò lálàáfíà, wọ́n gbé yẹn sípò ẹni tí ń rìnrìn àjò. Èyí tí ẹ̀ sẹ́sìpọ́à pé yóò lálàáfíà, wọ́n gbé sábẹ́ wípé wàhálà ladina yutiqunahu, àwọn tí ò lágbára láti gbà. Kò wá tán síbẹ̀. Ṣòfẹ́ tó ṣe wípé iṣẹ́ transport níṣẹ́, kò níṣẹ́ méjì, ibi sí paraku ni lójoojúmọ́, ibi sí lòmìnir lójoojúmọ́, ibi sẹ́kọ̀ọ́ ni.
Ṣé òun náà lè gbà wẹ̀?
Àwọn àfáwa ní irú eléyìí ni a ní kọ́nsílẹ̀ gẹ́gẹ́ bí ti ń rìnrìn àjò, nítorí pé kò lọ́jọ́ kan tí ó fi san fàáìdà túnmí ayamin ó kárò sí fún mọ́, àfi ká ṣe ilẹ̀ àkó pẹ̀lú àwọn tó gbé kíni wa ala alladhina yutiqunahu fidyatun ta'amu miskin. Àgbóhùn náà ṣòfẹ́ tó gbé gbogbo iṣẹ́ láyé inú ìrìnrìn àjò ni, kò ní sinmi. Ìní paraku ọ̀la ìkétọ́nu bí ó ti máa káàkiri nìyẹn. Iṣẹ́ títí ẹ̀, iṣẹ́ orìnrìn àjò ní gbogbo ìgbà. A ní fún ní ìdájọ́ olùrìnrìn àjò, nítorí pé tá a bá fún ìdájọ́ olùrìnrìn àjò yóò padà san. Kò sì sígbà kan lẹ́yìn rọmọdọ́nù tó fẹ́ sinmi. Ajẹ́pẹ́rú ẹni bẹ́ẹ̀ á mú lọ bá wọn tí ò lágbára láti gbà wẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹni tó ṣe wípé iṣẹ́ agbára ni máa ń ṣe, bóyá iṣẹ́ iná láwọn ìzínì tó ti ń ṣiṣẹ́ iná, tó ṣe wípé tó bá gbà àwẹ̀ nígbà kan, àwẹ̀ yóò àfẹ́bílẹ̀ ẹ̀, kò sọ́nà, kò wá sígbà kan tó nísinmi ń bi iṣẹ́ náà tó lè fi san àwẹ̀ padà. Irú àwọn ẹni bẹ́ẹ̀ náà á mú sínú àwọn ẹni tó ṣe pé wọn lágbára láti gbà àwẹ̀. Ìyẹn ni pé kì í ṣe arúgbó nìkan.
Allahu Akbar. Tó Ustaz, a máa tẹ̀síwájú lẹ́yìn ìgbà tí a bá mú ìsinmi díẹ̀ ráńpẹ́ wá, kí Ọlọ́wọ́n ọba kí ó dúró tì wá, kó bá wa san yín lẹ́san rẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ wà nílé tí ẹ ń wò wá náà, Ọlọ́wọ́n ọba yóò jẹ́ kí á rí ọ̀pọ̀lọpọ̀ àǹfààní látara àlàyé oníyebíye tí àwọn Ustaz ń fún wa. Kí ẹ máa bá wa ká lọ lẹ́yìn ìgbà tí a bá sinmi díẹ̀.
Assalamu alaikum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó a kí ẹ̀yin ará lé àti gbogbo ẹ̀yin tí Ọlọ́run fún láǹfààní àti lè mọ̀ wá ní gbogbo àyíká yìí ní gbogbo àgbáláyé. Ètò wa tí à ń bá lọ, ètò ìbéèrè àti èsì nípa ọ̀rọ̀ ààwẹ̀ tí à ń gbà lọ lọ́wọ́ báyìí. Àwọn sáàsì wa tí wọ́n sì ń ṣe wá lọ́pọ̀lọpọ̀ àǹfààní ní àyájọ́ tòní, àwọn náà ni ustaz wa, Ustaz Shakir, kí Ọlọ́run kó bá wa san wọ́n lẹ́san rẹ̀. Gẹ́gẹ́ bí a ti ṣe ń bá a lọ lérí àyà wa ala alladhina yutiqunahu fidyatun ta'amu miskin, ǹjẹ́ ẹ máa bá wa tẹ̀síwájú.
Tó gẹ́gẹ́ bí ìtẹ̀síwájú, ehun tí àwọn àfa sọ nípa ẹ̀ ó pọ̀ ní àwọn ìdájọ́ tí wọ́n bá inú ẹ̀ náà ni obìnrin tí ó fọmọ lọ́mú mu lọ́dún yìí, nígbà tó dọdún tí ń bọ̀ ó bímọ, ọdún tí ó tún tẹ̀lé ó tún lóyún, ọdún tí ó tún tẹ̀lé Ń fọmọ lọ́mú mu, ó ti wá pọ̀, ó ti tọ́dún 3, ọdún 4, ọdún 5. Irú eléyẹn náà, wàhálà ladhina yutiqunahu ni tọ́kọ̀ ò sí fún mọ́. Àwẹ̀ tó jẹ gbèsè tí kò láwẹ̀ ọdún 1, ọdún 2, ọdún 3, níbẹ̀ ni yut'imu almiskin, níbẹ̀ ni òun náà gbàdájọ́ wàhálà ladhina yutiqunahu fidyatun ta'amu miskin. Àwọn kan máa wá dá ọgbọ́n kan tó yẹ ká pè wọ́n ṣàkíyèsí. Ìyàwó wọn ṣe lóyún àkọ́kọ́ ni, yóò ti gbèsè pé SARS mo fẹ́ máa fún yàn lóúnjẹ torí pé ìyàwó mi ò ní lè gbà rárá. Tó bá dẹ̀yìn àwọn wọn ní kó san léra wọn léra wọn, ó lè san ọ̀kan lóṣù yìí, kó dọ̀sẹ̀ 2 kó tún san míì, kó dọ̀sẹ̀ 3 kó tún san míì.
Oṣù 11 ló ní tí ó fi.
Oṣù 11 láàyè wà fún tí ó lè fi san. Kódà ó lè papọ̀ máwọn àwẹ̀ míì, ó lè papọ̀ máwọn aṣúra, nítorí pé àwẹ̀ súnà ni. Tó bá sì ń ó lè papọ̀ máwọn ẹjọ́ àlàmísì àtijọ́ àtìní, àwẹ̀ ọjọ́ 13, 14, 15 oṣù òkè, kò sí láìfi. Tọ́rọ̀ bá rí báyìí, àwa tá a fẹ́ máa dọ́gbọ́n sọ̀rọ̀ Ọlọ́run níbi wípé ah, ìyàwó mi olóyún, tí kìí ṣe pé ìyàwó yẹn ò nílé san lẹ́yìn àbí ìyàwó mi ń fọmọ lọ́mú mu, tí kìí ṣe pé kò lágbára ẹ̀, tá a ti ń tètè ń gbé ọ̀rọ̀ oúnjẹ síwájú, ó yẹ ká fura pa fẹ́ máa dọ́gbọ́n sọ̀rọ̀ Ọlọ́run ní ká bẹ̀rù Ọlọ́run. Àwa ta ní iṣẹ́ tó ti wá chronic, irú iṣẹ́ báyìí tá a ń wá wòsàn fún títí tá a rí wòsàn, á gbóhùn náà sí wàhálà ladhina yutiqunahu, inú àwọn ẹni tí ò lágbára láti gbà ni. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé ó wà ní àwọn alámùdì, inú àwọn àmúdi tó ṣe pé ààrùn kan wípé ó lè lálàáfíà ni. Nítorí báyìí á dàdúró mẹ́ta bí a ti béèrè mi bá wa.
Ọlọ́run kó bá a san ilé san rẹ̀.
Àmín.
Ọlọ́run kó bá a dúró tì í. Lásìkò tá à ń bẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin míì ń bẹ tó já sí wípé wọ́n nífẹ̀ẹ́ sẹ́sìn tó pọ̀, so wọn wá fẹ́ kíjọ́ kan kó bọ́ fáwọn nínú àwẹ̀, wọ́n wá lọ lo comprimé tí wọ́n á fi dá nǹkan oṣù dúró pé àwọn ò fẹ́ ṣe dẹ̀yìn àwẹ̀ kó mọ̀ á lọ san àwẹ̀ kan. Bóun ló ti fẹ́ ṣé ó bá mu àbí kò bá mu?
Naam, alhamdulillah, akí ẹ̀yin obìnrin wa tí Ọlọ́run ṣe yín lóbìnrin, ẹ̀yin ní ṣáǹsì púpọ̀ o, ẹ lóore púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run tẹ́ ẹ bá ṣe dáadáa. Oore tẹ́ ẹ ní ni wípé kẹ́kẹ́ tí ẹ ṣe nǹkan bíi mẹ́rin ẹ ti wà lìjẹ́ náà. Àkọ́kọ́ ni wípé kẹ́ kírun wákàtí márààrún kó pé. Ẹlẹ́ẹ̀kejì náà ni kẹ́ gba àwẹ̀ yín kó pé. Ẹlẹ́ẹ̀kẹta ni kẹ́ tẹ̀ láṣẹ ọkọ. Ẹlẹ́ẹ̀kẹrin ni pé kẹ́ kú lẹ́nu tọkọ yín yọ́nú sí. Anábì ní ayọ̀ǹda fún yín sallallahu alayhi wa sallam, ẹ ṣùwàzí yìí tẹ́ bá fẹ́ ní àlìjánnà, kọ́lọ̀ bá a ṣe bẹ́ẹ̀ fún yín. Ẹ tó wá wo orí tó fẹ́ bá ẹ̀yin, nítorí pé ọkùnrin kò ní níyàwó kan lálìjánnà, ṣùgbọ́n lọ́wọ́ ó dẹ̀yìn obìnrin tẹ́ sin lọ́hùn láyé, ẹ rẹ̀ wá ju gbogbo obìnrin tọ́lọ́hùn dá sálìjánnà lọ.
Allahu akbar.
Ẹ̀yin lẹ́wàá jẹ́ ìyàlé fún gbogbo wọn pátápátá.
Pátápátá, masha Allah, masha Allah.
Wàláhì, Ọlọ́run ó fẹ̀sìn náà rọ̀ yín lọ́rùn jù bẹ́ẹ̀ lọ.
Allahu akbar. Ǹjẹ́ àwọn obìnrin tí Ọlọ́run bá dá sínú ọgbà àlùjánnà tí a máa ń pè ní àwọn Hur'in, àwọn tí wà láyé ó tún fáyìn jọ wọn lọ.
Naam. Hur'in. Naam. Bẹ́ẹ̀ lè Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ fún wa pé àwọn obìnrin wa láyé tí wọ́n sin lọ́hùn, tó pé àwọn tọ́lọ́hun dá sálì Jánnà, Ọlọ́hun dá wọn síbẹ̀ ni wọ́n sin lọ́hùn.
Allahu akbar.
Àmọ́ àǹfààní wípé àwọn eléyìí fara gbolẹ̀ fọlọ́hun, wọ́n jọ́sìn, gáà ọkùnrin ṣe fẹ́ gbẹ̀san, àwọn náà tún gbọ́dọ̀ lẹ́san kan tí ó fi ju tàwọn obìnrin àlìjánà lọ.
Allahu akbar.
Èyí ló fà lọ́lọ́run fẹ́ fi wọ́n ṣe ìyálé. Ọlọ́run wa dá wọn nítorí pé ẹwà ṣe pàtàkì fóbìnrin, wọ́n wà lẹ́wà ju àwọn obìnrin tọ́lọ́run ti dá sálìjánà lọ.
Allahu akbar.
Tó ẹ kú oríire ẹ̀yin obìnrin wa o.
Ẹ mọ̀ kú oríire o.
Tó bá yẹ pé èèyàn bá lè tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé ìjọ Ọlọ́run ò ní dèmí náà lóbìnrin, èèyàn bá tọrọ àbá kò lè ṣeé ṣe mọ́. Adúpẹ́ bọ́lọ́run ti dáa náà lọ́kùnrin.
Ayé orí ibú tí wọ́n dé nísìn tí wọ́n lọ la ìlàkulà síra wọn lórí tí wọ́n láwọn ṣe Ọlọ́run kọ́.
ìlàkúlà Ọlọ́run ṣàánú wa. Náà gẹ́gẹ́ bí ohun tá à ń bá lọ, ẹlòmíín ṣe rẹ̀ bí ajá tó yẹ pé wọ́n ṣiṣẹ́ fún ó wá dà gẹ́gẹ́ bí ajá. Wàláhul musta'an. Tó gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè wípé ǹjẹ́ obìnrin, ǹjẹ́ gbàláyé wà fún náwẹ̀ yìí pé kó lo ohun tí ò ní jórí nǹkan oṣù nítorí kó lè ráyè ṣe ìbáadà, a máa sọ fẹ́yìn ìyá wa wípé ìgbàláyè ò sí fún yín o.
Ìgbàláyè ò sí fún yín nítorí pé àwọn aṣíwájú yín ìlàlórí kankan ò sí fún yín. Ìwọ̀nba ìtọ́lọ́hún bá ní kẹ́ ẹ rí ṣe náà kẹ́ ẹ ṣe, ìyẹn ò wá ní kẹ́ ẹ má ṣe Laylatul Qadr. Bóyá Laylatul Qadr ní pẹ̀lúmíì nínú ló fẹ́ fi ṣe bẹ́ẹ̀. Tẹ́ bá rí nǹkan oṣù Laylatul Qadr, ẹ ní wá mọ́sálásí ni. Tẹ́ bá ń bẹnu lẹ́yìn, ẹ máa ṣe zikir, ẹ máa ṣe tilawatul Qur'an. Kò sí nǹkan kan tó ṣe é léèwọ̀ fún yín pé kẹ́yìn náà ṣe ihya'u Laylatul Qadr. Ẹ̀ẹ̀kan tiẹ̀ níwá jókòó nu mọ́sálásí pẹ̀lú wa ni. Kéèyàn kan sì má fìyà jẹrẹ wípé òun fẹ́ wá jókòó níwájú mọ́sálásí. Jókòó nínú ilé rẹ̀ lọ́dẹ̀dẹ̀, kódà ó lè tẹ́ tàpí. Tó bá wọn ẹgbẹ́ lè ṣàlọ́ àlá, kò sí láì fi táǹbà kó ṣàlọ́ àlá, kó sì máa ṣèjọ́sìn, àmọ́ ò lè kírun. Ò lè kírun. Ẹlòmíràn bẹ́ẹ̀ gba àlọ́ àlá ò ló fẹ́ ṣe bí kò mọ́. Ṣé bá ń wà nù ìwẹ̀ jánábà tí ànábì ní ká ṣàlọ́ àlá, inú ìdọ̀tí kan náà láwa yẹn. Ìdán ìjọsìn ló lè ṣe gẹ́gẹ́ bí kò kírun, ṣùgbọ́n gbogbo ohun tó kù pátá, Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni, ó lè ṣe gbogbo eléyẹn. Ìgbàláyè ò sí fún ẹ kó sọ ipò fẹ́ lo oògùn. Allahumma tó bá jẹ́ pé hajj ó yẹ ká yan. Níbi tí hajj, ìgbàláyè wà fóbìnrin tó bá jẹ́ wípé ó wò ó pé tóun bá rí nǹkan oṣù, àsìkò tóun ó rí sí tàwáfìlì ìfádọ̀ òun ò ní rí ṣe, tàwáfù tí hajj fi ń pé àfihàn ò sì ní dúró dè òun, àfihàn ò fòun sílẹ̀. Níbẹ̀ ni ìlàlúrí yìí fà á tí Ìsìlámù fi gbà láàyè táwọn afáàfin ronú sí pé tó bá jẹ́ pé ti hajj ni, ẹ lo kọ̀m̀pìrìmé kí ẹ fi dín nǹkan oṣù lọ́wọ́, kẹ́ fi lè ráyè ṣèjọ́sìn tó pé tí ò bá pé hajj yín ò pé, ẹ̀yin lẹ̀ lágbára láti fi padà wá lọ́dún mi. Kò sẹ́ni tó dúró de yẹn kó fi yín sílẹ̀ lọ, ta ló fẹ́ sanwó ọkọ̀ yín? Níbẹ̀ ni ìgbàláyè wà. Ṣùgbọ́n léyìí ìgbàláyè wà fún yín wípé tí ẹ̀yin àwẹ̀ ẹ lè san. Ẹ wọ́n á béèrè pé ó dá tá bá parí àwẹ̀ lẹ́ẹ̀kan náà, tóbìnrin náà bá wá kú ńkọ́, kò jẹ́ gbèsè, wọn ò ní san gbèsè ẹ̀ fún. Ó dàbí obìnrin tó ṣe wípé ó rí nǹkan oṣù, kò ká yílà, kò ká làásàrì, kò kí mọ́gíríbì, kò kí ìṣáì. Nígbà tó fi rí nǹkan oṣù, àbí bẹ́ẹ̀ kọ́, ó ti ká yílà pẹ̀lú àlàásàrì, lẹ́yìn ẹ̀ ló wá rí nǹkan oṣù. Nígbà tó rí nǹkan oṣù bùṣe, kò kí mọ́gíríbì, kò kí ìṣáì mọ́, ṣe mọ́ bẹ́ẹ̀, kò ká làásàrì, kò kí mọ́gíríbì, kò kí ìṣáì, kó wá kú, káwá sọ pé a fẹ́ san àyílà pẹ̀lú àlàásàrì fún, kì í wáyé bẹ́ẹ̀. Ó yẹ kí yẹn yé wa wípé tó bá jẹ́ pé àkókò tí a parí àwẹ̀ sákòókò tí ó jáde láyé, àkókò kan ní téyìn ò tí ì lè rírú àwẹ̀ bẹ́ẹ̀ san, kò jẹ́ gbèsè. Ṣùgbọ́n tó bẹ́ pé wàrà rárẹ̀ àti oṣù 3, oṣù 4, oṣù 5 tí ò nílà lórí kankan ló wá kú lẹ́yìn yẹn, níbẹ̀ ni lásán gbèsè àwẹ̀ yẹn fún. Kí Ọlọ́wọ́n bá kí okun wa. A jẹ́ pé ẹ̀yin obìnrin níwọ̀n bá ṣókí, ìgbàláyè ò sí láti lo ìdá nǹkan oṣù dúró fún àwẹ̀, àmẹ́ lè lo fún hajj. Wallahu ta'ala a'la wa a'lam.
Ọlọ́run kò wá san ẹlẹ́sàn rẹ̀, ustaz. Nípa sàárì.
Naam.
Ní àsìkò wa nísìnyí, àwọn kàlẹ́ndà kan ń bẹ tí wọ́n ń lẹ́ sí àwọn mọ́sálásí káàkiri.
Naam.
Wọ́n wá ń lẹ́ síbẹ̀ tí wọ́n ń kọ imsak.
Iftar.
Wọ́n wá kọ lẹ́yìn yẹn sí ní wọ́n ṣẹ̀ṣẹ̀ wá tún wá kọ fájìrì. Ṣé àsìkò tá a kẹnu ó pín sí méjì ni, ọ̀kan ń jẹ́ imsak, tọ́kan tún jẹ́ fájìrì ni?
Naam, Ọlọ́run bá wa dúpẹ́ fún yín, doctor.
Naam.
A fẹ́ kí gbogbo àwa mùsùlùmí kọ́kọ́ mọ̀ wípé àkókò lọ́lọ́run ní ká wò. Gbogbo ohun tá a fẹ́ ṣe fi ṣe ìjọsìn, Ọlọ́run ní ká máa wo sánmọ̀ ni. Tá a bá fẹ́ gbàwẹ̀, á wo sánmọ̀ bóyá oṣù ó ti yọ.
Naam.
Tá a bá fẹ́ túnú àwẹ̀, á wò pé ṣóṣù lé. Tá a bá fẹ́ kí àsùbá, á wò pé ṣé àlùfájàrí ti jáde.
Ti jáde.
Tá a bá fẹ́ ká ilà, á wò pé ṣé òòrùn ti dé bọ́dé kò ní zenith. Òkè láwò láfi wá wò jìjì wa pé ṣé ó ti dé bọ́dé. Bẹ́ẹ̀ náà ni òkè náà láwò láfi wò jìjì wa. Tá a bá fẹ́ kára sàìpó ti ṣe déédéé ìwọ̀n wa, òjìji wa. Bàbá fẹ́ kí mọ́gíríbì, wọ́n ní kó òòrùn wọ̀, òkè náà láwò láfi pé òòrùn ti wọ̀. Tá a bá fẹ́ kí ìṣáyì, wọ́n ní shafakul ahmar, ìtàmọ́dé sóko kájẹ́ kó di dúdú. Ẹ rí wípé gbogbo nǹkan yìí, Ọlọ́run so mọ́ àkókò ni, kò so mọ́ aago. Ìyàtọ̀ ń bẹ láàrin àkókò pẹ̀lú aago. Àkókò tún wá yàtọ̀ sí àsìkò.
Allahu Akbar.
Àsìkò wọn máa pè ní ìgbà, àmọ́ àkókò ó yàtọ̀ sí aago. Aago ó dé wá bá ìsìláàmù ni, àmọ́ ìsìláàmù ò takò. Àmọ́ ohun tí ó jẹ́ ìpìlẹ̀ wa tá a fẹ́ máa lò, òun náà ni wípé àkókò. A wá wò pé àkókò yẹn yóò máa ṣe déédéé agogo mélòó, kò sì lè máa wà lérí aago kan náà lójoojúmọ́.
Gbogbo ìgbà.
Kó.
Ó máa jẹ́ pé aago lágbọ́lá fún láwa gbàgbé àkókò nǹkan kan. Irú àwọn kàlẹ́ndírì báyìí, ìgbìyànjú ní kọ́lọ́mbà san wọ́n lẹ́sàn-án rí, ṣùgbọ́n gbìyànjú ní tako ohun tí Islam gbé kalẹ̀, nítorí pé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ma zala nasi bil khair ma ajjalu fitra wa akharu suhur. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ní orí oníṣàlàyé máa bá àwọn ènìyàn, àwọn ìjọ mi, lódiwọ̀n ìgbà tí wọ́n bá ń lọ́ra jẹ sàárì, tí wọ́n sì ti ń ṣínú. Ẹlòmíì gan rò pé ìṣínú wọn gbọ́dọ̀ pèrún náà kóhun tó kí ìṣínú, tí ò sì rí bẹ́ẹ̀. Tóòrùn bá ti wọ̀, wọ́n pèrún o, wọn ò pèrún. Anabi ní idha ghabati shams aftara sa'im. Tí ó bá ti di pé òòrùn wọ̀, ẹni tó gbàwẹ̀ ti ṣínú. Kì í ṣe nu súnà ní ká retí kí wọ́n pèrún náà ká tó wá ṣínú. Kí wọ́n tó pèrún, tá a bá ti di pé òòrùn wọ̀, a lè ṣínú. Lásìkò tó ń pèrún lọ́wọ́, a lè ṣínú. Bẹ́ẹ̀ náà ni tá a bá fẹ́ jẹ sàárì, Ànábì ní ká lọ́ra ká sún sàárì wa mọ́ alfajari. Àsìkò ìmsákù sí àsìkò alfajari ló wà. Òyìn ni wípé ẹ dánu dúró kò sí, àsìkò alfajari la máa ń dánu dúró, pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ fanu hadithi nígbà tó fẹ́ sọ̀rọ̀ nípa pé inna Bilal yu'adhin fakulu washrabu hatta yu'adhin ibnu Ummu Maktum. Ànábì ní ẹ máa jẹ, Bilal ó pèrún o, tí Bilal bá ti pèrún, ẹ máa jẹ, ẹ máa mu títí ẹ fi gbọ́ pípé ibnu Ummu Maktum. Ibnu Ummu Maktum yìí, afọ́jú lòun. A jẹ́ wípé ìrun tẹ́ bá ti gbọ́ ìrun pé Bilal ló pe, sàrí di jíjẹ. Tẹ́ bá ti lè gbọ́ Ibnu Umm Maktum pèrún lẹ́ẹ̀kan náà, ẹ má jẹun mọ́, ẹ dá oúnjẹ dúró. Ìdán ẹ yọ ìmsáàkù yẹn kó kẹ́ jẹ́ káwọn yẹn mọ alfajar, kí wọ́n mọ̀ pé tó nítorí pé àsìkò ní ìgbàláyè tún wà fún wọn tí wọ́n lè jẹ, tí wọ́n lè mu, tí wọ́n lè ní fàájì pẹ̀lú àwọn ìyàwó wọn. Tẹ́yìn bá wá gbélé yìí kalẹ̀, fakọ̀dí sharatum fi dín, ẹ tún ti mú òfin wá nínú ẹ̀sìn nìyẹn. Tọ́lọ́run sì ń sọ pé am lahum shuraka shara'u lahumu dín ma lam yu'dhan Allahu bih. Ṣé àwọn wọ́n tún náwọn ẹlòmíì ni lẹ́yìn Ọlọ́run tó ṣòfin ẹ̀sìn fún wọn níhun tọ́lọ́run ò ṣe kíni tí ò fi àṣẹ sí ara gbogbo àwa tá à ń ṣiṣẹ́ ìkọlọ́run san alẹ́ san rí. Ẹ dákun, ìmsáàkì yẹn bá wa yọkù mẹ́ kó jẹ́ pé alfajiri ni ó wà mẹ́.
Àlàyé wọn ni pé tí àwọn bá fa àwọn èèyàn lẹ̀ kí aago àlùfájàrí kó lù, àwọn èèyàn mọ̀ wá jẹun kọjá aago.
Naam. Wọ́n rọ̀rọ̀ sọ.
Káwọn kan bá sì wá ń jẹun kọjá aago, wọ́n ti ń wọnú àsìkò àwẹ̀ fi jẹun. Jẹ́ káwọn ti dá wọn dúró tán bá tẹ̀ wọ́n á ń ṣe nǹkan kan, wọ́n mọ̀ kú sí àlùfájàrí.
Rárá, Ọlọ́run sọ náà lọ́kọ̀ pé kul man harrama zinata Allahi li ibadihi wa tayyibatu mina rizq. Ọlọ́run ní talẹ́ni tó fẹ́ ṣe é léèwọ̀ fáwọn ẹrú èmi Ọlọ́run èyí tó dáa nínú ọ̀ṣọ́, bẹ́ẹ̀ náà lèyí tó dáa nínú oúnjẹ. Ẹ mọ̀ wípé ẹ ti ṣe é léèwọ̀ fún wọn nìyẹn nígbà tí a bá sọ pé bóyá wọ́n jẹun dọ̀sán. Rárá, ìyẹn ò kàn wá. Amruhum ila Allah, tiwa ni ká jẹ́ kó mọ̀ pé àlùfájàrí ló tó dúró. Ànábì kò sọ fún wa pé ẹ dá dúró lásìkò báyìí nítorí pé káwọn yẹn má bàa ṣe kíni, kó má bàa jẹun wọnú. Rárá, ìyẹn ò kàn wá. Tiwa ni ká sọ pé ìgbà báyìí ni sàárì dúró. Àwọn náà kàn prepare ara wọn kí wọ́n mọ̀ pé àsìkò báyìí bí ìbá ṣe yẹn, at-tayyibatu mina rizq, èyí tó dáa nínú jíjẹ múmu, ẹ ti ṣe é léèwọ̀ fún wọn. Ó sì léwu púpọ̀ nínú ṣẹ̀ríà Islam. Nítorí bẹ́ẹ̀, irú àwọn ìmsákù yìí kan bá wa yọ kò ní inú ẹ̀. Ọlọ́run bá san yín ní ẹ̀sán lórí kan gbé àlùfájàrí sí. Wọ́n jẹ́ o, wọn ò jẹ́ o, amruhum ila Allah, ìyẹn kù sí ọwọ́ Ọlọ́run.
Ǹjẹ́ nípa báyìí, gẹ́gẹ́ bí àlàyé tí ẹ̀ tún ń ṣe fáwọn ará ilé, kí ni àlà tí ń bẹ ní fún ẹni tí ó fẹ́ dá sàrí dúró? Ṣé ó ń jẹun lọ́wọ́ ló gbọ́ azan, yóò káwọ́ lẹ́ẹ̀kan náà ni? Bí bá tẹ̀ ń mú mi, yóò gbé abọ́ omi yẹn lẹ̀, àbí ń bu òkèlè lọ́wọ́, kò gbọ́dọ̀ tún jẹ, àbí ó ní ọ̀hún kan?
Naam, Ọlọ́run bá wa dúpẹ́ fún yín. Kí ni ẹ máa ń sábà ṣẹlẹ̀ sáwọn èèyàn? Òun náà ni wípé bóyá nígbà tí wọ́n ń pe àlùfájàrí tó gbọ́, oúnjẹ tó ti wà lẹ́nu ẹ̀, àbomi tó wà lẹ́nu ẹ̀ kò ní tú o, yóò gbèmí ní o. Oúnjẹ tó wà lẹ́nu ẹ̀ yóò farabalẹ̀, yóò jẹ ní o. Ìmíì ni ò gbọ́dọ̀ tún bù mọ́, ìmíì ni ò gbọ́dọ̀ tún gbé kó mu mọ́. Àmọ́ èyí tí ń bẹ nínú ẹnu rẹ̀ ni ó ti gba ìdájọ́ wípé ó ti jẹ́ nínú ṣẹ̀ríà Islam. Àmọ́ kó tó wá máa mú mi lẹ́yìn yẹn, Islam ò gbà wọlé. Èyí tí ń bẹ lẹ́nu ẹ̀ kò ní tú dànù, kò sì níbí, yóò farabalẹ̀, yóò jẹ́ ẹ́. Kódà tó bá jẹ́ pọ́kọ pẹ̀lú ìyàwó pàápàá kíní yẹn bá wọn lérí pé wọ́n ń ṣe sáàní, wọ́n farabalẹ̀, wọ́n parí sáàní yẹn ni o. Wọ́n bá máa pa salatu khairu minan nawm, wọ́n parí sáàní yẹn tó pé ó ti gbàdájọ́ pé wọ́n ti ń bẹ́tò bọ̀ tẹ́lẹ̀. Oye nísìnyí Ìgbà tí wọ́n bá tó parí ẹ̀, tí wọ́n pèrún délẹ̀, ìgbà tí wọ́n bá pèrún délẹ̀, wọ́n parí iṣẹ́ yẹn náà. Tí wọ́n bá parí iṣẹ́, wọ́n wá dìde, wọ́n lọ wẹ̀, àwẹ̀ wọn bẹ ní ìdúró.
Àlàáfíà.
Naam.
Tó Ustaz, Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀. Tí àwẹ̀ bá dé, pàtàkì jùlọ lásìkò wa tí à ń bá lọ yìí, tí àárẹ̀ pọ̀ nílùú, Ọlọ́run kó ṣàlékún àlàáfíà fẹ́ni kọ̀ọ̀kan.
Naam. Àmín.
Kí ni ìgbàláyè tí Islam fúnni níbi ọ̀rọ̀ àti ṣe ìwòsàn? Àgùn abẹ́rẹ́ ni, a lo perfusion ni, èwo ni àlàwo ni Islam fún wa ń bẹ̀ nínú àwọn tá a lè lò?
Ọlọ́run kó bá wa dúpẹ́ fún yín, ẹ ṣeun.
àwẹ̀ bá dé. Naam.
Tí àwẹ̀ bá dé, àwọn kankan bẹ fáwọn ẹni tára wọn ò yá tí wọ́n lè lò, gẹ́gẹ́ bí irú ẹni tí asthma ń dà láàmú.
Naam.
Àwọn ohun tó máa ń fẹ́ sọ́nà fún yẹn, Islam gbà wọ́n láàyè rẹ̀ pé káwọn fẹ́ sọ́nà fún, àwẹ̀ wọn ò bàjẹ́.
Lọ.
Gbogbo abẹ́rẹ́ èyí tá a máa ń gbà fún sèrọ́ọ̀mù ẹ̀, tí a máa ń gbà fún pàlú ni, fún treatment ni, tí kò bá ti dúró ní dúró oúnjẹ, àwẹ̀ wa wà ní dúró.
Lọ.
Bẹ́ẹ̀ náà ni gbogbo sèrọ́ọ̀mù tó bá ń fún wa, tí sèrọ́ọ̀mù yìí bá jẹ́ ìwòsàn tó jẹ́ egbògi tí kìí ṣe oúnjẹ tí ń nurí wa, àwẹ̀ wa wà ní ìdúró. Àwa wà nínú àwẹ̀, wọ́n fẹ́ ṣànàlísì fún wa, Islam ní kó má ṣe fún ẹ. Ó wà nínú àwẹ̀, wọ́n fẹ́ ṣe tùṣe fún ẹ, Islam ní kó má ṣe fún ẹ. Kódà ìwọ gan tó jẹ́ dòtó, Islam ní kó má ṣe tùṣe fún èèyàn nínú àwẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí tó fẹ́ jẹ́ ìwòsàn fáwọn ènìyàn, tó fẹ́ jẹ́ sábàbí tí a ṣe fáwọn èèyàn tá a fi lè yé ẹ̀mí wọn, tá a fi lè ká ìsàn kúrò lára wọn, Islam ṣe léwọ̀. Kódà ecography gan, Islam ṣe léwọ̀. Nǹkan kan lè ṣe nínú Islam, àyàfi làlúrí ló lè mú yàn ṣe. Òun náà ni ká lọ ṣe, ká lọ fún yàn, ká lọ fẹ́ jẹ don du sang. Eléyìí ò lè ṣẹlẹ̀ nínú àwẹ̀ pókàn tí ewu yẹn kéèyàn lọ ṣe. Gẹ́gẹ́ bá máa ń ṣe campaign pé ẹ wá fẹ́ jẹ, ẹ wá fẹ́ jẹ o, ó dáa kéèyàn máa fẹ́ jẹ nínú Islam, nítorí pé wọn kì í ta ẹ̀jẹ̀ láyé. Kéèyàn kan bá rò pé òun ra ẹ̀jẹ̀ o, àwọn ohun tó fi conserve ẹ̀ ni wọ́n ń gbowó ẹ̀ lọ́wọ́ yín o, wọn kì í ta ẹ̀jẹ̀ sur le plan mondial.
Allah.
Irú eléyẹn tó bá ṣẹlẹ̀ náàwẹ̀, àfẹ́ kó o lọ fẹ́ jẹ, àyàfi tó bá jẹ́ wípé ẹni tí wọ́n fẹ́ lo ẹ̀jẹ̀ fún wa présent, wọn ò ní ẹ̀jẹ̀ míì àfẹ́jẹ́ títí ẹ. Níbẹ̀ ni Islam gbé láyé pé kò ṣínú. Tó o bá wá ṣínú nítorí ẹ̀jẹ̀ tó ń fẹ́ gbà lára rẹ̀, má sọ pé o fẹ́ gbà wẹ̀ mọ́ o, nítorí kàǹtìtì ẹ̀jẹ̀ tó jáde lára ẹni tó ń gbà ní, tó bá wá di ẹ̀yìn àwẹ̀, kó padà san.
Ó ti rí kó Àwẹ̀ ni.
Mo fẹ́ ṣàpèjúwe kankan níbi ohun tí mo dé yìí.
Naam.
Bóyá ẹ̀ ní ráyè béèrè tí máa ń sábà ṣẹlẹ̀, òun náà ni wípé ẹni tó bá jẹun lọ́sàn-án àwẹ̀,
Naam.
àwọn a máa ń gbọ́ tí wọ́n máa ń sọ wípé irú ẹni bẹ́ẹ̀ yóò gbàwé oṣù 2. Rárá, ìbásùn nìkan kéèyàn dédé mọ̀ kó ṣeré ìfẹ́, kó ṣe ìbásùn pẹ̀lú ẹlẹ́tọ̀ọ́ rẹ̀, òun nìkan náà lè máa ń mú ni dáràn ààwẹ̀ oṣù 2 léra wọn, tàbí bẹ́ẹ̀ kọ́ káfíyàn 60 ló ń jẹ. Àmọ́ pé èèyàn wá dédé mọ̀ ó jẹun lẹ́yìn nínú ààwẹ̀, ó dédé mọ̀ ó jẹun, irú ẹni bẹ́ẹ̀ ti dẹ́ṣẹ̀ ńlá, ó yẹ kó túbà, kó ṣàbámọ̀ lérí ohun tó ṣe, kó sì má ṣe irú ẹ̀ mọ́ láéláé, kó wá san lẹ́yìn Ramadan. Ó kàn jẹ́ pé tó bá san náà kò lè dàbí kó gba Ramadan. Àmọ́ gbà ilé àsọ pé rárá o, ó ti dáràn àwẹ̀ oṣù 2 o, rárá, kò sí ohun tó jọ. Ihun tọ́lọ̀ ń sọ sínú Al-Qur'ani nìyẹn. Ó yẹ ká yán bẹ̀yẹn náà pàápàá, kí Ọlọ́run ọba kí ó kọ́ wa kókó wa máa ṣe.
Tó Ustaz, nínú àwọn tí a tún sábà lọ́dọ̀ wa ń bì, tó wá di inú àwẹ̀, lọ́pọ̀lọpọ̀ olówó máa ń yọ zaka.
Naam.
Ṣé wọ́n zaka pẹ̀lú àwẹ̀ oṣù kan náà ni wọ́n jọ ní ni, àbí bó lọ̀rọ̀ náà ṣe jẹ́?
Ọlọ́run ọba yóò bá wa dúpẹ́ fún yín, dọ́kítọ̀rù. Ẹ ṣeun gan, ẹ kú àkíyèsí. Gbogbo ìgbà ní ẹ̀mí mi máa ń lọ sí di ọ̀rọ̀ tẹ́ béèrè yìí. Ọ̀nà méjì ló pín sí. Ọ̀nà àkọ́kọ́, ṣe mọ̀ pé kọ́dà fúláwà máa ń tà zaka, èyí tó jẹ mọ́ ọ̀rọ̀ zakatul fitr, káyàn jáka. Tẹ́ bá sì fẹ́ wọ àwọn olówó náà kọ́, ẹ́ rí i pé ìparí àsìkò jáka iná làwọn náà máa ń bẹ̀rẹ̀ o. Bóyá kọ́dà fúláwà máa ń tà zaka nígbà tí wọ́n fẹ́ tu àgbọ́yé tí àwọn bàbá àṣìwájú ní, bóyá Òun ni wọ́n fi ń rò wípé iná àwẹ̀ làwọn gbọ́dọ̀ yọ zaka, pé kọ́ńdà fúláà mọ́ńtà zaka, kẹ́ni tó bá ṣàfọ̀mọ́ owó rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ńkọ́, ó ti jèrè.
Jèrè.
Tó sì ṣe pé níbẹ̀ ni zakatul fitiri tá ń pè ní jaka, òun lọ́lọ́run sọ̀rọ̀ ẹ̀ mẹ́. Ẹlẹ́ẹ̀kejì tí mo sọ pé ọ̀nà méjì ló pín sí, bóyá olówó mi ń wò wípé ah, nígbà tóṣù yìí jẹ́ oṣù tó ní ọlá, kóun kúkú profite oṣù náà, kóun yọ zaka, kóun fi gba pé iṣẹ́ olóore tí ń bẹ níbẹ̀, á wàá sọ fún pé ó káre, ṣùgbọ́n ọ̀rọ̀ náà ní ṣùgbọ́n. Tó bá jẹ́ wípé ọdún kan ò tí ì ká lérí zaka rẹ̀ ló fẹ́ yọ nínú àwẹ̀ nítorí àti fi gbọ́ bùkátà àwọn tálíkà tí wọ́n bùkátà, ajẹ́ dànsákì rẹ̀ fún un tó ṣe. Ìyẹn bọ́ sí. Tó bá tó wá jẹ́ pé ọdún kan tó fẹ́ ká lérí owó, tó fẹ́ yípo lérí owó dúkìá rẹ̀, tó bá jẹ́ pé náà àwẹ̀ náà ni, ó kárí, àmọ́ ó lè jẹ́ pé bẹ̀rẹ̀ àwẹ̀ ni o, ìbẹ̀rẹ̀ àwẹ̀ náà ni kò ṣe o, mọ́nà ó dòó de parí o, nítorí pé ó rà ẹ̀tọ́ àwọn tálíkà láre ni. Àbí bẹ́ẹ̀ kọ́, èyí tó burú nínú ẹ̀ ni pé kó ṣe pé ọdún kan ti ká lérí owó, ó ti yípo lérí owó, ó ti wá lé, kódà kó ṣe pọ́jọ́ kan ló fẹ́ lé láàfin wọ náà wẹ̀, kò bọ́ sí o. Èèyàn ti kọ́kọ́ takò fi Ọlọ́run nípa wípé kò yan zaka lásìkò rẹ̀. Báwo la ṣe wá báwo lọ́dún kan máa ń yípo lérí owó? Èní la wà ní rọmọdọ́nà ẹlẹ́ẹ̀kẹwàá, àbí èní ní rọmọdọ́nà di 10. Tó bá pè ní ló kó owó jọ, dàtí ní ló dè mọ́lẹ̀. Tó bá di rọmọdọ́nù di 10 ọdún mi ọdún tí ń bọ̀, ọdún kan yípo lérí owó ẹ̀ nìyẹn.
tí ń bọ̀,
Wọ́n ní sọ pé aujourd'hui c'est le 20, aujourd'hui c'est le 20, 20 yẹn kọ́. Tó bá mú le 20 yẹn, 365 jours àbí 366 jours ni, mẹ́fà tó lé yẹn, ó ti ṣàbòsí tálíkà, ó ti kó lòfin Ọlọ́run. Lọ́dọ̀ títí wa kì í ju 360 jours lọ, kì majorité ẹ̀ kì í sì pé 360 jours, akẹ́tì ẹ̀ máa ń kó pọ̀ ní 360 jours ni. Ìdá ń tọrọ bá rí báyìí, gbogbo ẹ̀yin olówó, ó yẹ kẹ́ ẹ mọ̀ dátì tí ẹ máa yọ zaka yín. Tó bá jẹ́ pé ẹ ti kùnà nípa ẹ̀ tẹ́lẹ̀, á jẹ́ pé ẹ ti sìn kẹ́ dé mọ́lẹ̀.
Ẹ̀dẹ̀ mọ́lẹ̀.
Kẹ́ ẹ mọ̀ wípé tó bá dirú dátì báyìí ní oṣù òkè lọ́dún báyìí lẹ́yọ̀ zaka yín, kọ́lọ́ wọn bá ṣàmójúkó èyí tó ti wá lọ fún yín. Ẹni tí ò lè rọ́nà báwọ̀ lọ́dọ̀ Ọlọ́run nínú àwọn tí ń yan zaka nínú àwẹ̀, òun náà lẹni tó ṣe wípé ọjọ́ ti lé lérí ọjọ́ tó gbọ́dọ̀ yọ zaka tó fẹ́ yọ náà àwẹ̀. Ẹni tí zaka ti tiẹ̀ bá jẹ́ náà àwẹ̀ tó yọ níjọ́ náà, ó kú oríire. Ẹni tọ́jọ́ tó kù àbóṣù kù tó tètè ní jẹ́ kí n yọ zaka yìí nínú àwẹ̀, òun náà tó kú oríire nítorí àti fi gbọ́ bùkátà àwọn aláìní. Bí ọ̀rọ̀ ṣe rí nìyẹn.
Ǹjẹ́ tí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ṣàlàyé nísìn, tí mo bá gbọ́ yín yé dáadáa, ẹni tí zaka yìí yọ, ó jẹ́ pé inú Muharram ló gbọ́dọ̀ yọ.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun, nínú oṣù kẹrin lọ́hùn.
Oṣù àkọ́kọ́ Ìbẹ̀rẹ̀ ọdún.
ìbẹ̀rẹ̀ ọdún. Àwa lóṣù kẹsàn-án sókè oṣù 4.
Oṣù 4 níwájú.
Naam.
Nísìn ló wá rí wípé ah, ọdún lọ lá oṣù Ramadan yìí kóun ó yọ zaka nísìn, a sì ti sọ pé Muharram ló gbọ́dọ̀ yọ, kí làtúnṣe tí ó ṣe sí?
Kò látúnṣe kankan mọ́ tó bá ti lè san oṣù yìí.
Ẹni tó bá ṣẹlẹ̀ pé nítorí pé
Tó bá wá jẹ́ pé ẹgbọ́n ó yára san lọ́dún yìí, tó bá dọdún mi, ó lè má yọ nínú Ramadan o, oṣù Muharram yẹn náà la máa mú fún o.
Nítorí pé taba ní ká mú logically lọ́dọ̀ àwọn oníkíní ni pé ṣe mọ̀ pé iye tó ní ni ó ṣèṣirò ẹ̀ nísìnyí ni ó fi yọ nínú àwẹ̀ yìí. Tọ́lọ́run bá wá ní kí owó ẹ̀ lé sí lẹ́yìn àwẹ̀ yìí, Tó wá ń di òun sì ti ṣe tẹ̀kíìmù tiẹ̀ nísìnyí ló ti yọ.
lẹ́yìn àwẹ̀ yìí, owó náà tún lè fi kún.
Tó bá ń di ní Muharram, tó bá tún sí, tó bá rí wípé ah, Ọlọ́run gbàdúrà, ṣé kò lẹ́tọ̀ọ́ kan tí ó tún ṣe tó fi jẹ́ pé tó fi jàǹfààní fáwọn aláìní?
Ìmú àpèjúwe náà wà. Gẹ́gẹ́ bí ẹni tó fi 1 million, ká ní 1 million ló nínú Muharram. Nígbà tó fi di náà wẹ̀, 1 million yẹn ti di 1,500,000. Ó sì jẹ́ pé nínú Muharram ló fẹ́ yọ zaka. Nígbà tó wá yọ náà wẹ̀, owó náà tó wá lé fi kún kó tó di nínú Muharram, Kó tó di nínú Muharram tí ń bọ̀ wá, owó ní kò ní fọwọ́ kan, kò ní tún zaka mi yọ, yóò máa bẹ lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀, yóò pa pọ̀ mọ́tọ́dún míì ni, nítorí pé ó ti yára san ẹ̀tọ́ àwọn tálíkà fún wọn, kò ní sùúrù di àkókò yẹn.
Muharram tí ń bọ̀ lọ́hùn. Kì í ṣe ń gbé yóò wò pé àǹfààní àwọn tálákà kù lérò ọwọ́ mi kí n san.
Rárá o. Rárá o, èyí tó fẹ́ fi tètè san yẹn, eré bẹ́ẹ̀ náà ni ó wà tí ó fi di ọdún mi. Tó bá di ọdún mi, Nísìn èyí tó lékún yẹn fi kún mi tó bẹ́ kẹ́ Ramadan náà ló tó fẹ́ san lọ́dún mi. Èyí tó lékún nígbà tá a kó nu Ramadan yẹn yóò pàápọ̀ mọ́ míì tí ó tó bá nu Ramadan. Bí ó ti ṣe ní kì í ṣe pé nígbà tí owó náà pé 1 million nísìn, ó pé 1 million 500 yọ nígbà tá a kó náà wẹ̀ tó fi di Muharram 500 mille tó wá lékún yóò tó wá yọ rárá, kò rí bẹ́ẹ̀, ó ti yọ, ó ti yọ fọlọ́run náà nìyẹn.
Ọlọ́run kó fún alágbọ̀ọ́yè ẹ̀sìn wọn kó sì dúró tí wọ́n mẹ́. Nísìnyí ustaz, a máa ń gbọ́ àwọn hadisi kan tó máa ń sábà kà tí ó sì fẹsẹ̀ rinlẹ̀ ní hadisi pé anabi sallallahu alayhi wa sallam sọ pé ma lam yada qawla zuri falaysa lillahi hajatan fiha.
wala amala bihi
Ṣé pé lẹ́yìn ò láwẹ̀ ni?
Ìbéèrè dáadáa. Alqawlu zur, ìyẹn ni wípé ọ̀rọ̀kọ́rọ̀, irọ́, ìjẹ́rìí èké. Anabi yìí sọ̀rọ̀ fẹ́nu. Anabi ò tọ́ pé kó tún sọ nìkan kan, ó tún ṣe é níṣẹ́. Ṣé àmọ́ ẹlòmíì lè sọ kó má ṣe é níṣẹ́? Ìṣepò sọ nìkan ló ṣe é níṣẹ́.
Àbò tẹ̀ tún mú lò.
Àbò ṣe é níṣẹ́ ò sọ, àbò tiẹ̀ wá já máa bẹ́ẹ̀ náà khabithatain, o nǹkan kan náà ló já sí. Náà ẹ rí i pé ègún tún dá wákẹ́ pé mọ̀nàfíkì màdó àwẹ̀ òfin náà do éde. Bẹ́ẹ̀ ni ó kàn tiẹ̀ fi bí panu. Anabi fẹ́ wa fẹ́ dáadáa púpọ̀. Nítorí pé kí ni, ẹ wo ohun tí anabi sọ sallallahu alayhi wa sallam níbo ọ̀rọ̀ àwẹ̀. Anabi ní Ọlọ́run bá ń sọ yìí pé kullu amali ibn adama lahu illa siyam as-sawmu li wa ana ajzi bihi. Ọlọ́run gbé ládàá àwẹ̀ pamọ́ pé òun Ọlọ́run lòun náà àwẹ̀, òun lòun sẹ̀sán lérí ẹ̀. Nítorí pé kí ni, yadu ta'amahu wa sharabahu li ajli, ẹrú fi jíjẹ múmu sílẹ̀ nítorí òun Ọlọ́run, kò sọ iye ládàá tó san níbi ẹ̀san àwẹ̀. Ká má bàa wá pàdánù ládàá náà. Ihun tó lè kó bá tí ó ja àpò rẹsì tó ti tá ti di tẹ́lẹ̀, tí ó ja, tí ó fi jẹ́ pé gbogbo rẹsì ní ó jò dànù, lànà bí pè wá sákèsì ẹ̀. Ìwọ tó bá fẹ́ dàwẹ̀ ẹnu abẹ́ nítorí tọlọ́run. Irọ́, ìjẹ́rìí èké, káfẹ́ tajà ká ní wàláhì yóò tún yà sí 60 Al-Qur'ani ní owó tó bá dé mo fi ta fún ẹ pẹ́pẹ́ kọlu zur. Irọ́ ní sì ń pa. Kò sẹ́ni tó fẹ́ jókòó lọ́jà tí ò ní jèrè kọ́lọ́ ń pín wa lérere. Ọ̀rọ̀ ọlọ́rọ̀, ẹjọ́ ẹlẹ́jọ́ tí ò kàn wá, ká jókòó ká máa sọ, ká jókòó ká máa jẹ́rìí sí gbogbo àwọn eléwọ̀n yìí ń ba àwẹ̀ wa jẹ́ ni o. Wọ́n ní alwa'id yabqa ala zahiri. Tí ìlérí bá wà nínú Islam, a máa ń fi sẹ́rí zahiri ẹ̀ ni lè yarda annas, kó lè bá ṣàwọn èèyàn lérí padà kó níbi iṣẹ́ tí wọ́n ń ṣe. Ǹjẹ́ wọ́n mọ̀ ẹ̀yà mi tí o bá fẹ́ pàdánù àwẹ̀ rẹ̀, hadisi yìí, hadisi tó fẹsẹ̀ rinlẹ̀ ni o, má bá wọn nípìn nínú ẹ̀. Ó dàbí ọ̀rọ̀ hajj náà ni tọ́lọ́hun ní faman farada fihinna alhajja fala rafatha wala fusuqa wala jidala fil hajj. Àjẹ́ yìí pé gbogbo ohun tó lè bá ṣe olóore ìjọba, ànábì ní hajj mabrur laysa lahu jaza illa aljanna. Hajj tá a bá ṣe tó bá dákú lẹ́sẹ̀ káyà fàlìjánná. Ihun tó lè bá hajj náà jẹ́ ìṣekúṣe, ìsọkúsọ, ìmájà, ìmáyọ̀dì, ìmáfa ohun tí ò ṣe fà, òun ní bá ṣe hajj jẹ́ o. Gbogbo ohun tó lè jẹ́ kéèyàn ṣoríire ní Islam máa ń ṣe mizangadi fún wa, ní máa ń pè aságèsì pé ẹ ṣọ́ra fún nǹkan báyìí kó má bàa ba iṣẹ́ náà jẹ́. Ajá pé ìwọ náà tó bá ń ṣe bẹ́ẹ̀, ó kàn tiẹ̀ febi panu ni o. Ọlọ́run má jà febi panu lásán. Ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀.
Tó ẹ̀yin jàmáà wa tí Ọlọ́run ní àwa àti yín kí a máa jọ wo émission wa lónìí lórí ìbéèrè àti èsì, tá a bá ní ká máa tẹ̀síwájú, ọjọ́ ò máa lọ, ìbéèrè ò ní tán, èsì sì ń bẹ lọ́dọ̀ àwọn bàbá tẹ́lẹ̀ sì ní gbogbo ẹ̀ lérí ọwọ́ aago ni. Báyìí a ti ń lọ sópin ètò wa tòní, kí àwọn bàbá kí wọ́n ṣàdúrà fún ara
Tó alhamdulilayi, Ọlọ́run tí ó fún wa ní tèmi sọ tó sì fún ẹ̀yin náà gbọ́, kì í ṣe mímọ̀ ṣe wa o. Àwọn èèyàn kan bẹ tájọ bẹ̀rẹ̀ àwẹ̀ àti sí wọn o. Àwọn èèyàn kan bẹ tájọ bẹ̀rẹ̀ àwẹ̀, wọ́n wà lẹ́wọ̀n o. Àwọn ẹnìkan bẹ tájọ bẹ̀rẹ̀ àwẹ̀, ha, wọ́n máa wà nílé ìtọ́jú. Ẹjá tí wòye túnṣe kó tó dà kókó tí ò ní ṣe túnṣe mọ́. Àtìmí àtẹ̀yìn, Ọlọ́run járe ìyọnu Ọlọ́run. Ọlọ́run bá ṣe lásọmọ fún wa, Ọlọ́run bá ṣe lágbọ̀mọ fẹ́yìn náà. Ọlá àti tóbi àkí gbogbo yín lẹ́ẹ̀kan sí wípé ẹ kú fàsìkò sílẹ̀ láti gbọ́rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ti gbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run má ṣe gbọ́rọ̀ tìyín náà. Aṣàdúà fáwọn sheikh wa, dòkítọ́rù wa ẹni ọlá tí wọ́n jẹ́ olùmójútó àti olùdarí ètò Sunna Sefe.
Ọlọ́run ọba má dà yín lọ́pọ̀lọ́ rú o. Ọlọ́run má yà dà yín láàmú, má wàhálà yín, má gbé yín dè. Báwo ló ṣe rí taburú, Ọlọ́run má jẹ́ àpadà síbú àtàpadà sígbà, Ọlọ́run má jẹ́ mọ̀ kán bẹ́ẹ̀ bá ti ṣe fún Ọlọ́run jórí bẹ́ẹ̀ fáwa náà. Aṣàdúrà fún gbogbo àwọn afa, àwọn tó wà lè ṣe rédíò yìí, aṣàdúrà fún ìwọ náà. Àsìkò wà tó lè ṣerú ohun tí wọ́n ń ṣe yìí o. Má jò dàlù kí á máa kó máa lọ ṣàbámọ̀ kí yé tèmi náà bá ti mọ̀ ni yé má ti ṣe ju bájì Rasaki ṣe ṣe yìí lọ. Ọ̀nà míì tún wà tí wọn náà tún lè gbà tó bá tún súnmọ́ àwọn afa tí ì tí ì ṣọ̀nà yìí tó tún jó oore fún ẹ. Téèyàn kan bá mú kan, kẹlòmíì náà mú mi, gbogbo ẹ̀ náà káfíntì Ìsìlámù lẹ́yìn. Aṣàdúrà fún baba Abdulrazak náà, Ọlọ́run máa bọ̀lá wọn jẹ́, ṣàlékún dáadáa wọn. Ojúkò náà ẹ̀dá ò ní da títí kó má kù sí ibìkan, bí tó bá kù sí àtẹ̀mí àtẹ̀yìn àtàwọn náà, Ọlọ́run kó ṣàmójúkò fún wa. Wa sallallahu ala Muhammad wa alihi wa sahbihi ajma'in.
Ǹjẹ́ báyìí ni adé òpin ètò wa ní àyájọ́ tòní, títí tí a tún fi máa pàdé àwa àtẹ̀yìn, kíkó àwa ká máa bẹ ní àlàáfíà, kí Ọlọ́run kó máa ṣàlékún oore fẹ́ni kọ̀ọ̀kan wa. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illa Allah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illa Allah, Allahu akbar, Allahu akbar. Walillahil.